Ẹ jẹ́ kí a máa kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. A ṣàlàyé fún yín pé a máa gorí ètò láìpẹ́. A dẹ̀ ti gùn o. Tá a bá gbọ́ pé a ti gùn, a ti gùn. Tẹ́ bá gbọ́ pé a ti dé, a ti dé náà nìyẹn o. A kí yín pé ẹ kú ọdún Kérésìmesì, ọdún tuntun, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún àlùbáríkà. Àwọn àfáà kan máa ń sọ̀rọ̀ kan, àwọn kan ní wọ́n ní káwọn àfáà kan máa jẹ ọdún Kérésìmesì o, wọ́n ní kí Muslim má jẹ ẹran ọdún Kérésìmesì o.
Ẹnìkan sọ pé ẹ kó wa máa jẹ.
Àfáà kan wá sọ̀rọ̀ tí mo like. Àfáà yẹn ní kí ló dé, ẹnikẹ́ni nínú àfáà tó bá ti ń discriminate wípé ẹ má jẹ ẹran ọdún Kérésìmesì, wọ́n ní àfáà yẹn, wọ́n ní ẹni kò serious. Ah ah, kí ló dé?
Kan ní kò serious.
Ah ah, wọ́n ní ẹ má máa fi àwọn nǹkan kéékèèké, ẹ má máa fi dá ìjà ẹ̀sìn sílẹ̀. Àwọn nǹkan pẹ́pẹ́pẹ́, ẹ má máa fi dá ìjà ẹ̀sìn sílẹ̀. Àáfàá yẹn bá ní ìwọ tó ní wọ́n ní o má jẹran ọdún kérésì, ìjò gan ló ti jẹran kan yìí. Ẹlòmíràn àti pígbà léyà tó lọ ló ti jẹran kan yìí, wọ́n tó á gbé adìẹ wá fún ọ tó lò ní jẹ.
Ojú tí adìyẹ tún wá
Ebi ọkàn pa onítọ̀hún kú ni o. Pé mo fẹ́ kẹ́ kọrin orin kérésì kan tẹ́ bá rántí ni mo fẹ́ kẹ́ kọ wọlé sórí ètò, yàtọ̀ sórí òbí tó rò máa mú yín fún copyright. Mi ò fẹ́ kẹ́ wá kọ nínú ọdún tí ń bẹ láyé tí kérésì ló yàtọ̀. Mi ò fẹ́ kẹ́ kọ yẹn. Tẹ́ bá ti wá kọrin yẹn tán, Àdùfẹ́ Iléwì máa wọlé. Tí Àdùfẹ́ bá kéwì tán, á polówó ọjà ìṣẹ́jú kan, á wà lọ sórí iṣẹ́ táwọn èèyàn rán wa. Iṣẹ́ wo náà rán wa? Òun náà ní ọ̀rọ̀ tí wọ́n ní ká bá wọn ṣèbéèrè nípa Liam. Wọ́n ní sórúkọ Muslim ní àbórúkọ Christian? Wọ́n ní kí ni wọ́n fẹ́ lò pẹ̀lú ẹ̀? Wọ́n ní tí Liam bá jẹ́ orúkọ Christian, wọ́n ní àmọ́ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Wọ́n ní ṣùgbọ́n tó bá lọ jẹ́ pé orúkọ Muslim ni, á jẹ́ pé àwọn kan ló force orúkọ yẹn lé Mohbad lórí pé kó sọ bẹ́ẹ̀. Ok, a ti wá báyìí tójú bọ̀ ìwádìí, a ti ṣèwádìí lórí ẹ̀, a dẹ̀ ti béèrè, a dẹ̀ ti get tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ káyé bọ̀bọ̀ kọrin Kérésìmesì kan fún wa. Lẹ́yìn orin kérésì, Àdùfẹ́ Akéwì máa wọlé, àpolówó ọjà, á wà bọ́ sínú agbami ètò gangan. Ẹ kú ilé o. Quadri Hamzat ló kọ tèmi tó ọ̀yà tí gẹ́gẹ́gẹ́ tì á eré mọ́kèwé. Mo nífẹ̀ẹ́ yín. Ṣé òkè lórí wà ní? Ọ̀yẹ́ kẹ́ máa ní òkè lórí wà.
Kérésìmesì yìí máa
Tìgbàgbà tìgẹ́ tìdìgẹ́ ẹyọ.
Ẹ bẹ̀rẹ̀ kẹ́ fi jó sí.
Olórin wo ló kọ yìí?
Wọ́n kọ fún wa náà ni.
Ṣé èso orin olórin tí wọ́n àwa ní kẹ́ ẹ mọ́ ọmọ copyright àwọn?
Kérésìmesì yìí máa dé o.
Gbogbo ènìyàn, ẹyọ̀ ẹyọ̀, ẹ fi jó sí i yé.
Àti kọ́ náà ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ojú rẹ̀ lọ.
Ọ̀ya, ibo Àdùfẹ́ wà? Àdùfẹ́ Akéwì, ẹ jẹ́ kádùfẹ́ Akéwì wọlé.
Ó yá, Kádùfẹ́.
Kádùfẹ́ wá akéwì ọdún fún àwọn èèyàn láti fi ewì kí àwọn èèyàn kú ọdún. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé ọ̀rọ̀ kan tá a ti máa ń sọ fún yín wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans wa, tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tó fẹ́ ṣe ọjọ́ ìbí, tẹ́ ẹ dẹ̀ fẹ́ ká fi ewì ká bá yín ṣe ewì láti bá yín fi kí àwọn ọlọ́jọ́ ìbí, ó lè jẹ́ ìyàwó yín ló fẹ́ ṣọjọ́ ìbí, ó lè jẹ́ ọkọ yín, ó lè jẹ́ ọmọ yín, ó lè jẹ́ bàbá tàbí màmá yín. In fact, ó lè jẹ́ bàbá tó ti kú tàbí màmá tó ti kú tẹ́ tó fẹ́ ṣe remembrance wọn. Ẹ kàn sí wa, Àdùfẹ́ Akéwì wà nílẹ̀ fún yín láti fi ewì láti fi kí àwọn èèyàn tẹ́ bá fẹ́ kán bá yín fi ewì kí wọ́n á dẹ̀ kí oríkì onítọ̀hún dáadáa tí yóò múnú yín dùn. Tó bá dẹ̀ ṣe pé fẹ́ ṣe remembrance bàbá yín àbí màmá yín náà nìyẹn náà wà nílẹ̀. Ká dẹ̀ pé ti bẹ́ẹ̀ de ọjọ́ òbí tẹ́ fẹ́ ṣe fọ́lọ́jọ́ òbí, bóyá ẹ fẹ́ ṣe ewì ọjọ́ ìbí fún ọkọ tàbí ìyàwó tàbí bàbá tàbí màmá tàbọ́mọ yín tàbọ̀rẹ́ yín kan náà tẹ́ bá láì tí ẹ bá sọ̀rọ̀ ìtọ́jú dálẹ̀, ẹ lè ṣe fún òun náà. Tó Àdùfẹ́ Akéwì, ọ̀yá.
Kókókókó lòun agogo dùn o, dùgbẹ̀dùgbẹ̀ lòun akérègbè, Àdùfẹ́ àlóyìn lòun mo tún dòde lónìí o, mo tún ti dé o. QH Radio Ṣàǹtà lèmi kúkú ń ṣe ní tèmi ò jèrè. Àkú ọdún o.
Àkú ọdún, àkú ọdún.
Merry Christmas gbogbo fans wa ní tilẹ̀ tòkó. Gbogbo fans QH Radio pátápátá o.
A kí yín o.
Nílẹ̀ yìí àti lókè òkun. Káàkiri àgbáláyé o. A kí yín pẹ̀kú ọdún. Ọdún ìdùnnú, ọdún ayọ̀ lẹ́hìn máa ṣe lágbára Ẹlẹ́dùmarè ọba.
Àmín. Àmín.
Àtàwa àtẹ̀yìn sani o.
Ọdún ìgbéga, ọdún ìdẹ̀ra, ṣe bóun láwọn máa ṣe lágbára Elédùmarè ọba. CEO ń kí yín o.
A kí yín o.
Alhaji Quadri Hamzat, ọpẹ́ ń bá wọn kí yín pé àṣẹ ìsàmọ́dún, ọdún ayọ̀ lẹ́hìn máa ṣe lágbára Elédùmarè ọba. Wọ́n wá pé ọdún tó ń bọ̀ kò ní bá yín nínú sàárè.
Àmín, àmín, àmín.
Àtẹ̀yìn àtọ̀ ọmọ yín o. Àtọkọ àtaya, gbogbo wọn làwọn máa bẹ torí ìran ọ̀bẹ níbẹ̀ su ìran àtẹlẹsẹ̀ wọn bẹ́ẹ̀ náwó wọ́n pè àní sọ́kù o.
Àtọkọ àtaya. Àmín o.
Wọ́n pè ọdún tó ń bọ̀ níbẹ̀ nìkẹ́ni nínú sàárè. A ò wá nídìíde ìṣẹ́jú kan fẹ́nikẹ́ni.
Àmín, àmín.
Báwa ṣe ṣe Christmas láyọ̀ o. Bẹ́ẹ̀ la ó ṣe New Year.
Àmín o.
Nínú ìdùnnú, nínú ìdẹ̀ra.
Àmín.
Lágbára Elédùmarè.
Máa ọba. Mo rántí yẹn.
Ǹjẹ́ bọ́bá wọn níta ní kéwì adùn sí ilé tí o.
Ayé bọ̀bọ̀ rèé o.
Àdùfẹ́ àlóyìn lòun tí wọ́n wí. Àdùfẹ́ àlóyìn lòun tí wọ́n QH Radio ṣàǹtà lè fi kúkú ṣe.
Alóyin lóhùn. Tó ayé gbẹ̀ngbẹ̀ etí a máa ń sọ nìyẹn pé àwọn nǹkan kan ń bẹ tí ó máa ń tẹ̀yàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn, ṣé ti rí Àdùfẹ́ Akéwì gẹ́lẹ́ bá a ṣe máa fún ewì kí oríkì àwọn tẹ́ bá fẹ́ ká bá yín kí fún ọjọ́ òbí, fún anything tó bá ti jẹ mọ́ oríkì, bóyá fún bàbá yín tó ti dàgbà tẹ́ fẹ́ ṣe birthday fún, àbí bàbá tó ti kú, àbí ìyá tó ti kú tẹ́ fẹ́ ṣe remembrance. Ayé gbẹ̀ngbẹ̀.
Olótù.
Ó dáa kéèyàn máa dúró síbi tọ́lọ́run bá kọ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Níbi tọ́lọ́run kọ Àdùfẹ́ Akéwì mọ́, ẹ ṣáà ń gbọ́ ee o, bẹ́ẹ̀ bá gbogbo ẹ ṣáà gbọ́ o.
Owó mo ṣáà ń gbọ́ owó mo ti sọ.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ káyé bọ̀bọ̀ kí n káàbọ̀ properly. Táyé bọ̀bọ̀ bá kí n káàbọ̀, tá a máa polówó ọjà ìṣẹ́jú kan, á wà bọ́ sórí iṣẹ́ tẹ ẹran wa gangan, Liam ọmọ Mohbad. Tó ayé gbẹ̀gbẹ̀.
A kí gbogbo wa pátápátá nílé lóko lẹ́yìn odi, pàápàá jùlọ gbogbo èèyàn olólùfẹ́ wa tẹ̀ ń gbọ́ wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. A dẹ̀ ń kí wa fún ti ọdún Kérésìmesì tó bá wa láyé lágbára Ọlọ́run bá òkè. Bí eléwì náà ti ṣàdúrà ní kò ní bá kankan wa nù sáré tó kù tó dé òfin parí.
Àmín.
Àwọn oníparí ẹ̀sìn nù sáré. Àtúntì dé lórí ètò yìí o, ètò wa, ètò current affairs, ètò tí àjọ máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ o, ètò tí àjọ ń mọ́gbọ́n jáde tàjọ ń kọ́gbọ́n, ètò tí àjọ ń fi ọpọlọ yára wa lọ́pọlọ o.
Bẹ́ẹ̀ni.
Látún ti gbèdé. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo wọn sì ayé bọ̀bọ̀, ayé fẹ̀fẹ̀, ayé gbàngbà, ayé máìtì, olórúkọ púpọ̀. Mo máa wúyè o, mo ń sọ fún mi máa wúyè bọ́ mi tí mo date.
Ẹ tí mú date, àbí ká lọ sí l'Africa Coast? Ká lọ sí l'Abidjan?
Tẹ bá dé láti Mẹ́kà, tẹ bá ti sọ òkú yẹn tán sí.
Tí mo lè sùn lóko, àfi kẹ́sùn má dùn ó dè mí. Mo sì mọ̀ ànáná tiẹ̀ ṣe àjọ̀dún èṣù lágbàáyé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n celebrate èṣù làwọn ìwádìí àwọn ọmọ èṣù, because àbí ṣé táwọn àpẹẹrẹ nìyẹn.
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ èṣù.
Àwọn ọmọ èṣù wọ́n celebrate èṣù lánàá.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ Jésù celebrate Jésù lẹ́nu. Ẹni pé ọjọ́ èṣù àti Jésù ọjọ́ wọn tẹ̀léra wọn ni.
Ó yàtọ̀ sí àwọn. Kò sí méjì lè celebrate àwọn lẹ́kọ̀ọ́ àwọn èkó yẹn wà gbọ́dọ̀ lẹ̀.
Ẹ wo ọ̀rọ̀ wọn fọ́ọ̀nì lánàá nígbà tán ni tó Mr. Quadri ṣẹ́gbọ̀n kan tó ṣẹlẹ̀ gbòòrò. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ kí àwọn ọmọ èṣù pé wọ́n kú ọdún èní.
Bó láti wá kí ọmọ èṣù.
Mo ní àti kí wọn ò lè bọ̀ tẹ́ bó láṣẹ wá pè wọ́n lánàá ọmọ èṣù.
Wá pé.
Wọ́n ní mo ní ṣé wọ́n rántí pé ọmọ tó ọmọlẹ́yìn Jésù ọ̀la ni tiwọn ìyẹn lánàá. Mo lọ́la ni wọ́n níbẹ̀ wọ́n lọ́mọ wọ́n lọ́mọ èṣù náà ẹ̀ka kí àwọn ọdẹ yọ ọmọ èṣù akíyín pẹ́ kú ọdún àná, ṣùgbọ́n bàbá yín àwọn bàbá yín lẹ̀ lókun Saudi. Wọ́n tiẹ̀ wà lẹ́sù tilẹ̀ Yorùbá, wọ́n ló tó yàtọ̀ sí Sátánì. Mo lókè ẹ má jẹ́ ká bá yín lọ́nbẹ̀ yẹn ti wá because àwa ò mọ̀ mọ́ ṣe ń pa ẹ̀.
Àwọn ọmọ bò.
Àmọ́ mọ́ ṣe ń pa ẹ̀. Now, ìpolówó ìṣẹ́jú kan ta ní ká mú wá fún yín ni pé iléeṣẹ́ Kibla Time ṣáà sọ fún yín pé December umura ó ti close. Any moment from now, a máa gúnlẹ̀ sórílẹ̀-èdè Saudi Arabia kọ́ ló ń ṣọ́ wa. Now, tá a bá dẹ̀ débẹ̀, á fi gbogbo àwọn ìtọ́jú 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 tí wọ́n ń ṣe, a máa fi hàn yín bí wọ́n ṣe ń ṣe. Ok, ìjọba Saudi wá kéde kínní kan pé áàjì ọdún tó ń bọ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ, ẹ má sọ pé ẹgbẹ́jọ, ẹ má bá mi share program fún ọ̀tẹ́ bá lérò pé wọ́n fẹ́ lọ sí hajj. Ambassador láti South Africa, akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Wọ́n ní àwọn ti darapọ̀ mọ́ wa lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun, ambassador láti South Africa. Then Mr Ṣẹ́gun láti Netherlands, wọ́n láwọn ti wà lórí ètò ṣẹpẹ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣé gan ni, Mr Ṣẹ́gun.
Then Mr. Owódùn láti Cambodia, wọ́n làwọn ti darapọ̀ mọ́ ètò. Now, ìjọba Saudi ló wá kéde wípé gbogbo ẹ̀yin alálàájì tẹ́ ẹ bá fẹ́ lọ sí hajj lọ́dún tó ń bọ̀, ọdún 2024, wọ́n ní ká sọ fún yín. Àǹtí Àjọkẹ́ láti United Kingdom, wọ́n láwọn ti darapọ̀ mọ́ wa bá ṣe ń sọ̀rọ̀ yìí. Adìyẹ, wọ́n ládìyẹ Kérésìmesì àwọn ọ̀dà ayé wẹ̀wẹ̀.
Àdùfẹ́, Àdùfẹ́ ni, èmi kọ́, ẹ̀rọ àgbòlé mi sọ.
Ok, àgbòlẹ̀ yín promise.
Àdùfẹ́ ló kéwì.
Ẹ tiẹ̀ jí sọ́tọ̀, ẹ sáré jàgbá, ẹ fẹ́ ká rògbò yín.
Orúkọ tèmi lẹ́dá kọ.
Ẹ náà mo ń sọ, mo láǹtí Àjọkẹ́.
Ẹ wọ́n sọ Adìyẹ àwọn ọ̀dà èmi ẹ̀ fà transfer ṣe tó fi kéwì.
Wọ́n ní báwọn béèrè lọ́wọ́ yín. Lókè lẹ́fi sọ pé ewì ni eléwì ló promise adìẹ.
Promise adìẹ.
Ṣé ẹ mọ̀ pé ọgbẹ́ tẹ̀mí ní fi kankan lẹ̀ lẹ́yìn dá yìí? Ẹ wàá sọ fún pé àgbò yìí níjọ léyà rí.
Òdìjọ́ léyà ni alájẹ ẹ ti mọ́nú mi tán.
Ah, tó ẹ̀yin olólùfẹ́ wa, ìjọba Saudi àná kéde ẹ̀ pé hajj máa close ní January 5. January 5 kù nǹkan bí ọjọ́ 11 àbí nǹkan. Wọn wà ní kẹsàn-án máa wá owó hajj yẹn sìnsìn yẹn kọ́ náà ń sọ o. Ẹ̀yin ẹ̀ kàn tètè pé iléeṣẹ́ Kibla Time pẹ́yìn náà ń bá wọn lọ. Ṣé tẹ̀yin bá ti pè wọ́n, tí wọ́n bá ti kọ orúkọ yín sílẹ̀, wọ́n á ti enter orúkọ yín already, so that tó bá ti close, kò ní affect yín, ẹ lè máa sanwó yín díẹ̀ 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 díẹ̀. Ìyẹn ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hajj ọdún 2024, àbẹ́yìn tẹ́ bá fẹ́ rán yẹn lọ sí hajj 2024, ẹ tètè pè wọ́n léṣe Kibla Time ní báyìí báyìí. Ẹ bí wọ́n lè rí price ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ nìkan kọ orúkọ yín sílẹ̀, torí January 5 ni registration máa close. Kó má wàá jẹ́ pé máa lọ kó fáwọn tó máa gbá yín owó Kibla Time ò dẹ̀ wọ́n. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já gbọ́ polówó wọn kó tó nípa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tiwọn. Now, fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kibla Time lélẹ́yìí o. Ẹ tètè pè wọ́n báyìí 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 báyìí: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ ṣe gan ni bó ṣe jẹ́ ni. Ẹ jẹ́ tó pè fún ilé kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Olóòtú.
Lórí ọ̀rọ̀ Liam táwọn èèyàn ní ká bá wọn ṣèwádìí lórí ẹ̀, a kàn sí gbogbo àwọn tó yẹ ká kàn sí, a ṣèwádìí tó yẹ ká ṣe, a dẹ̀ rí dájú wípé Liam, wọ́n ní kì í ṣe orúkọ Muslim, wọ́n lórúkọ Christian ni. Wọ́n á bi ẹ́ pé kí gangan ni kókó tí wọ́n fi ń wádìí orúkọ ọmọ yẹn káàkiri. Wọ́n nídìí ni pé justice for Mohbad tá à ń béèrè, wọ́n lórí ọmọ yẹn gan ló ti bẹ̀rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé àdúrà wa ni pé kọ́lọ̀ má jẹ́ kí nǹkan kan ṣe ọmọ yẹn, torí pé jẹ́jẹ́ lọmọ yẹn wá sílé ayé. Wọ́n ní tó wá rò ní pé tó bá jẹ́ pé orúkọ Muslim ni Liam, wọ́n nítorí àwọn categorize orúkọ yẹn sí bí àwọn Selim, irú Selim sí orúkọ Muslim ni. Wọ́n ní ẹ̀nà fi pé Liam, pé tó bá jẹ́ orúkọ Muslim ni, a jẹ́ pé wọ́n force Mohbad pé tó gbọ́dọ̀ máa sọ ọmọ yẹn nìyẹn. But a ní torí pé a fẹ́ sọ̀rọ̀ ká wá parọ́, orúkọ Christian ni wọ́n pè. Ìyẹn ni pé Mohbad àti kí ló kọ ìyàwó ẹ̀, Wùmí, wọ́n fínú fíndọ̀jọ sọ ní Liam ni, wọ́n lórúkọ Christian ni. So ẹ̀yin tí tẹ̀lé bá yín béèrè àti béèrè, wọ́n ní Liam, wọ́n lórúkọ Christian ni. So àyè gbẹ̀ngbẹ̀, ojú apá abolókùtà tó fẹ́ yẹ̀wò báyìí ní táwọn ènìyàn béèrè àti béèrè already.
Ẹ ṣe olóòtú. A máa sọ lórí Ohun tí wọ́n ní kí ẹ bá wọn béèrè bẹ́ẹ̀, pàápàá jùlọ náà máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Wùmí.
Ìyẹn Wùmí fúnra ara ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí pé Wùmí ló ṣe àtàrí pé kán béèrè pé orúkọ tí Liam jẹ́, ṣé Christian ni àbí Mùsùlùmí? Torí pé ká ní pé orúkọ ẹ lọ fọ́ọ̀tù pé ó lọ jẹ́ Mùsùlùmí ni.
Ah, case yẹn ò bá wá terrible.
Bẹ́ẹ̀ ni.
Kò bá wá terrible.
Kí wàá ló wá mú question yẹn jáde, àbí kí ló mú béèrè yẹn jáde láti sọ pé orúkọ yẹn fẹ́ wíwá Christian àbí Muslim ni? Látàrí pé ìrìn ẹsẹ̀ Wùmí, ìwà ọwọ́ Wùmí àti sọ̀rọ̀ ẹnu ẹ̀ ju gbogbo bẹ́ẹ̀ náà lọ, nítorí pé tó bá jẹ́ pé látìgbà tí Mohbad tó ti jáde nílé Tí Wùmí bá ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe, tó dẹ̀ wùwà bí obìnrin inú ilé tó yẹ táwọn òbí kọ́ tó dẹ̀ gbọ́ ni, mi rò wá pé orúkọ iṣẹ́ yìí máa wáyé pé ká béèrè orúkọ ọmọ yẹn.
jáde láyé, ok. Tó bá ti ṣe nǹkan tó yẹ kó ṣe.
Bẹ́ẹ̀ ni, bóyá báyìí, bóyá Muslim àbí Christian. Ká ní pé Wùmí ṣe nǹkan tó yẹ kó ṣe lásìkò tó tọ́ àti àsìkò tó yẹ ni, gbogbo pé à ń béèrè orúkọ ọmọ yìí Wáyé.
kò ní wáyé.
Ẹ kí mo fẹ́, báwo ni Yorùbá ṣe máa ń pè pé ó ń bọ̀, ń bọ̀.
Àwọn aládẹ́ẹ̀dì.
Orúkọ ni wọ́n béèrè ní ìsìn wípé àwọn fẹ́ràn bá Christian àbí Mùsùlùmí. So àti sílẹ̀ kí Wùmí kó ti dé ṣòkòtò ẹ̀ dáadáa o. Ìyẹn ni wípé èyí tó ń rí nísìnyí, bá a ṣe máa rí nìyẹn lọ́jọ́ iwájú o, kì í ṣe ti pé tó bá ti bẹ̀rẹ̀ iléèwé, àwọn aráwọ̀ tó máa fi social media.
Ah, social media dẹ̀ terrible.
Tó máa fi praise ọmọ yẹn, àdàmọ́ aráwọ̀ tó máa fi social media
tí wọ́n á fi takò ẹ̀.
Orúkọ ọmọ yẹn jẹ́.
Ọmọ ọlọ́mọ jẹ́jẹ́ ló dẹ̀ wálé ayé.
Látàrí pé gbogbo ìwà tí Wùmí dẹ̀ ti wù sẹ́yìn ni, kì í tiẹ̀ sọ̀rọ̀ sí ìwà tó ti wù sẹ́yìn látìgbà tí Mohbad ti kú, kò wá ẹni tó tiẹ̀ kò wá ẹni tó lójú àánú ọkọ. Àìmọye obìnrin mi tó bá ẹ̀ tí tọkọ wọn bá kú, ẹ máa mọ̀ lára wọn tí ó fi pé ọdún kan tí wọ́n fi ṣe wáyé remembrance ọkọ wọn tó kú.
A sì wà lára wọn pé nǹkan kan sọnù.
Ó máa wà lára pé nǹkan kan sọnù. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo time gbà tí Mohbad kú àti gbogbo rest week, ààrẹ ní sẹ́ lára Wùmí pé ó tiẹ̀ wà sóbàǹjọ kan pé ó lè ronú tọkọ. Ṣùgbọ́n látàrí èyí, a máa accuse àwọn èèyàn kiri ni. Ọkọ ẹ kú, ó sọ̀jà lẹ́sìn pẹ̀lú bàbá ọkọ ẹ̀. Ṣé èèyàn ti ṣòwò pé o ò nídìí kankan nínú family wọn ju pé property Mohbad àtowó ẹ̀ meanwhile yìí táwọn ẹ̀dẹ̀ ń já fún nìyẹn. Tí ẹ bá wo gbogbo àṣemọ́ṣe Wùmí látẹ̀yìn wá tí Mohbad ti kú, ṣé nípa ọ̀rọ̀ tó jáde pọ̀ àti kíníjọ canvas ni wọn àti Mohbad ní ká sọ ni, àbí wá tí wọ́n gbé wọn lọ sí, tó ń gbé lọ sí kóòtù ní ká sọ ni, àbí ṣégbà tó send voice message tí bàbá Mohbad tó ń fún wọn wọ́n ní pé tí ẹ̀ka bá ṣe yá àwọn tó ṣọmọ bàbá ọkọ ẹ̀, tó wá jẹ́ pé ó pọ́n ọkọ lé lójú ayé, kò ní sọ̀rọ̀ sí bàbá ọkọ báyẹn lótú.
Kò ní sọ̀rọ̀ sí bàbá ọkọ.
So táwọn gbogbo àwọn ẹsẹ̀ tí Wùmí ti gbé láti gbà tí Mohbad ti kú, gbogbo à ń lọ bí à ń bọ̀ lọ, à ń lọ bí à ń bọ̀ lọ, àwọn arí pé ẹ kò gbé ẹsẹ̀ gidi ló fi di pé irú question yìí òun wá pé orúkọ ọmọ yẹn ṣe Christian àbí Muslim. Àìmọye question mi tó dẹ̀ tó ń padà bọ̀.
Pé question mi tún lè jáde.
Bẹ́ẹ̀ ni, tí yóò fẹ́ fi lẹ́rọ̀ ṣe yóò lọ fagídí ṣe, kò àníṣe tó máa mú lágídí, nítorí pé àwọn ará àdúgbò bí tó ń gbé ni wọ́n á máa fi bú ẹ, àwọn àdúgbò bí tó ń gbé ni wọ́n á máa fi bú ẹ. So tá bá wo gbogbo àṣewọ́ṣe Wùmí sẹ́yìn, ṣégbà tí Mohbad kú sínú ilé ni ó ṣá wà bẹ́ẹ̀, kì í ṣe pé ó lọ sípàdé kan ló padà dé ló bá incident Wọ́n jọ bẹ̀rẹ̀ incident yẹn ni, ó dẹ̀ rí wọ́n dẹ̀ jọ end síbi tí ọlọ́ọ̀ni kan máa kí wọ́n end sí ni.
ló bó kú ńlẹ̀.
Wọ́n ṣàjọ lọ ṣóò ni, wọ́n jà lọ ṣóò ni, wọ́n padà wálé, wọ́n jà.
Wọ́n tún já padà ní Àgàgà èyí tó tiẹ̀ ló ṣẹlẹ̀ lórí omi.
Wọ́n tún wọnú ilé. Wọ́n tún wọlé again.
Ìjà tó continue.
Ìjà visa Canada tó continue.
Ká pé olórin míì ní jẹ́ mọ̀ pé péyàwó ẹ̀ tiẹ̀ sọ̀rọ̀ sísò kò ní lè pàfọ́. Mo ti rí bíríkìlà ti pé péyàwó kan tiẹ̀ ń disturb ẹ̀ lásán.
Òótọ́ ni olóòtú tó.
Bí bá mọ búlọ́ọ̀kù báyìí ọmọ ìjábọ̀ ni. Ẹ mọ bọ́rọ̀ yín bọ̀.
So tá bá wo pàápàá jùlọ ní coroner court, àwọn ọ̀rọ̀ tí Wùmí sọ níbẹ̀, tó sọ níbẹ̀ ní court, ká wò sí ìsìn yìí látàrí ọ̀rọ̀ tí Spending ti sọ àti Prime Boy, ká wá dá ọ̀rọ̀ yẹn padà sígbà tí Wùmí ọ̀rọ̀ tó sọ ní court, ibi láti máa rí pé Ọlọ́dẹ ṣe wà dé sọ lórí ètò pé Wùmí ń sọ̀rọ̀ ní kọ́ńtì bẹ́ẹ̀ pé wọ́n kọ script fún bẹ́ẹ̀ pé àwọn African Magic.
Ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ Africa Magic yẹn ti pẹ́.
Bẹ́ẹ̀ Ṣé kò wá padà jáde báyìí? Ó jáde yẹ ṣó pé irin ẹsẹ̀ Wùmí ò mọ́. Yorùbá sọ pé tí ó bá dáa kò dáa kò lórúkọ méjì. Irin ẹsẹ̀ Wùmí ò mọ́, irin ẹsẹ̀ ò dáa. Látàrí kó ṣe jáde tí irú question tó dẹ̀ ń jáde yìí, mi ò mọ bó ṣe lè pe embarrassment ló yẹ kó jẹ́ fún, nítorí pé wọ́n ti ń béèrè pé ká máa béèrè o, ṣé Christian lórúkọ ọmọ ni o àbí Muslim? Ká wá wo nígbà tó yẹn bá wá ń dàgbà ṣáà ní tí wọ́n sọ fún ọmọ yẹn pé à ó dà pé o fẹ́ gbọ́ tàn sọ bíbí ọ ni, tó bá dẹ̀ fẹ́ gbọ́ wàá gbọ́. Ṣé bí wọn bí tọ́tọ̀ rẹ̀ di wàhálà lórí social media? Wọ́n máa pẹ̀tọ́ fọ́mọ.
Á dẹ̀ dán mọ́.
Meanwhile, sínú ẹ̀ka wá tètè clear gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ńlẹ̀, kó má di pé wọ́n máa pẹ̀tọ́ rún nǹkan báyẹn fọ́mọ. Ìsìn ló ẹ̀ka clear gbogbo ẹ̀ ńlẹ̀, bóyá máa lọ ṣe DNA test fọ́mọ ni o láti mọ ẹni tó lọ́mọ.
Á dán mọ́.
Olóòtú kan náà ti ṣe DNA test láti jọ yìí tó ti fún wa ní ìròyìn pé Mohbad ló lọ́mọ o, Mohbad kọ́ o. Ìjẹ́bi pé òǹkàlùkù bó ti gbàgbé gbogbo eléyìí, á ti padà sẹ́nu normal program wa, òǹkàlùkù ti ṣe jẹ́.
Kódà
Ṣùgbọ́n why tí mi refuse láti ṣe DNA test?
Ìyẹn gangan ló dẹ̀ jẹ́ nǹkan tó ń kọ́ yẹn lóminú.
Ìyẹn ni pé tí ó bá nídìí obìnrin ìjẹkùn ó ṣe DNA test.
Obìnrin jẹ́ kó mọ̀.
Wùmí náà ló lórí láyà láti send voice message sí bàbá Mohbad, láti máa pariwo, láti máa fún wọn wọ́nì. The same Wùmí ó wà nù lẹ́gbà tí wọ́n ní Mohbad kú. Ọ̀tọ̀ ní story tó fún wa òní pé gbogbo àtàn fún lábẹ́rẹ́, ìwọ ń dáná lọ́wọ́. Gbogbo àtàn fún lábẹ́rẹ́, ìwọ ń dáná lọ́wọ́. Tẹ́bá wo gbogbo scenario, gbogbo sí tó ṣẹlẹ̀ gbá tí Mohbad ti kú, a máa rí pé Wùmí fẹ́ dàbí ẹni pé òun fẹ́ rẹ́yìn ẹ̀ ni, torí pẹ̀lú gbogbo táwọn náà kà sílẹ̀ yìí, mo dẹ̀ rí pé àwọn agbófinró Nàìjíríà, àwọn ọlọ́pàá, wọ́n mọ̀ better jù báyìí lọ. Ipa òun náà kó, ipa òun náà kó lórí ọ̀rọ̀ Wùmí tó wà nù ilé, tó wà níbi òkú, tádẹ̀ ń bá mọ̀kú sínú ilé. Irú ìfẹ́, irú ìjà wo ni ò bá wà láàrin wa àti Mohbad tó fi di pé ìjà lẹ jà lọ sí ṣò, ẹjà ní ṣò nínú mọ́tò, ìjà lẹ jà wálé? Ṣé bí ìta, ṣé bí torí pé ọ̀rọ̀ ikú Mohbad ṣẹlẹ̀ ní gbogbo ìta à ń gbọ́ ẹ̀, ǹjẹ́ ṣáà mọ́rú ìyàtọ̀ ọmọ yìí ti jẹ́ ńgbà tó wà láyé? Ṣé amọ̀rú itú tí wọ́n ti fi panu lé, ìyẹn Dàrúsà o àti DJ o àti Òmìṣàwòtú, irú tútọ́ ti fi ń panu lé
Kó tó di kó jáde láyé.
Kó tó kó jáde láyé, olóòtú, ǹjẹ́ ṣáà mọ̀rú tútọ́ ti fi ń pa? So kò tí ì pẹ́ jù kí Wùmí kó tètè lọ sọ tẹnu ẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá, kó lọ jíṣẹ́ tiẹ̀ tó, nítorí tí ẹ̀kọ́ o, torí ọmọ kékeré yẹn ni o.
Ẹ̀yin olólùfẹ́ wa, Torí ọmọ kékeré yẹn ni.
Torí àwọn ọmọ tó máa dà lọ́la, olóòtú. Tọ́mọ ẹ bá dépò tó ní pé ó jọ politics, tó wà lọ di pé ó fẹ́ ṣe governor, ó lọ ń campaign, olóòtú, amáre tó máa jáde tó máa pọ̀tọ̀ fún o. Ẹ jẹ́ kí wàá ní ìdùnnú ìyá yẹn bí ó ti dàgbà, ó náà sì rí ibi agbára àbúṣe àlàyé kọ́mọ́ wa sunkún báyìí pé mọ́mì, nǹkan báyìí báyìí náà fi bú mi. Irú ìtàn wo ló fẹ́ pa fọ́mọ yẹn?
Ah, ọ̀rọ̀ ńlá ni.
Eré ìtàgé wo la fẹ́ sọ fọ́mọ yẹn? Meanwhile, irú sílẹ̀ kó ti kílẹ̀ gbogbo tó ń ṣẹlẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ wa tẹ wà lórí ìlà, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun ni lórí ọ̀rọ̀ Liam tí wọ́n sọ ọmọ tí Mohbad àti Wùmí bí. Wọn kan wá ní àwọn doubt pé bóyá orúkọ Muslim lórúkọ ẹ̀. Wọ́n ní tó bá jẹ́ pé orúkọ Muslim ni, wọ́n ní a jẹ́ pé wọ́n force ẹ̀ lé lórí. Wọ́n ní ṣùgbọ́n tó bá jẹ́ pé orúkọ Christian ni, a jẹ́ pé a mọ̀ pé ká continue lórí justice for Mohbad. But ayé bọ̀bọ̀ sọ kankan pa pé àwọn ìwà tí Wùmí ti wù sẹ́yìn òun ló fa
Ló mátàrí pé ká máa béèrè question.
ìbéèrè tí wọ́n ń béèrè nípa orúkọ ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́, ṣé bó ṣe rí lára lápá ọ̀dọ̀ tiyín nìyẹn? Àbẹ́yìn náà ní ìmọ̀ràn míì, àbẹ́ ní ojú tó yàtọ̀ tẹ́yìn náà tó fi wò ó? Ẹ jẹ́ ká ṣí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ fáǹsì wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ jẹ́ ká sáré ṣí ojú òpó lẹ̀ kí èèyàn bíi méjì mẹ́ta kí wọ́n bá wa dá sí i. Ṣùgbọ́n
Ẹ dẹ̀ mọ̀ pé tí bá ti ń sọ̀rọ̀ ẹ̀ tá a ti ń deliberate ọ̀rọ̀ báyìí, mo máa ń dúró lórí ọ̀rọ̀ kan pé orílẹ̀-èdè Nàìjíríà alófin, ṣùgbọ́n òfin ò ṣiṣẹ́.
Òfin ń ṣiṣẹ́ fún lórí tálíkà.
Ẹni kò ṣiṣẹ́ lórí olówó. Àló.
Hello, Alhaji, ẹ káàárọ̀ sà.
Ẹ màmá kú ọdún èní.
Ẹ ṣé o.
Ayé bọ̀wọ̀ bínú, akéwì bínú, àdùfẹ́ akéwì bínú, wọ́n ládìyẹ tó yẹ kẹ́ ẹ ti jù kó dẹ̀ fò sínú stúdíò gbì. Àrètí adìyẹ àmà tí ìràdìyẹ ọdún.
Ẹ má bínú, a máa Bluetooth, ẹ má bínú sà.
Ó parí. So ó lè gbá bí Bluetooth jáde.
A máa try, a máa try, a máa try.
Ok, tí ó bá ti wá lọ ń bẹ̀, ẹ lè fi sórí Messenger tàbí orí WhatsApp.
All right sir, all right sir, all right, a máa ṣe yẹn.
Ẹ bá wa dá sí ọ̀rọ̀.
Bàbá olóyè tuntun.
Bàbá olóyè tuntun, àyè máa
Ẹ kú iṣẹ́ o.
Iṣẹ́ nìyẹn mà.
Lẹ́yìn náà afakọ́ sí i.
Ẹ ṣe mà. Adẹ̀kú ọdún yìí máa ọdún ọdún Kérésìmesì.
Ṣé Àmì o, a kú ọdún, ọdún àyàbò fún wa o.
Àmì, àmì àlọ́.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú iṣẹ́. Ṣé rí bí Wùnmí bí kò ṣe pé ó ti hùwà kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀, the fact gba pé Mohbad kú sínú ilé yẹn, ibẹ̀ ọ̀rọ̀ lè bẹ̀rẹ̀ láti ibẹ̀ yẹn náà. Ṣe rí tí honestly, this is a very important topic tẹ́ mú wá láàárọ̀ yìí. Mo rò pé ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ ìjà nìyẹn gan. Kò ń ṣe wípé ká máa sọ pé ilé nǹkan ilé. Ṣe rí DNA yẹn gan, ó lè bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tí Wùnmí tí kò bá fẹ́ sample lára bàbá Mohbad, at least kò ń ṣe bàbá Mohbad nìkan ló bí Mohbad, so kó jẹ́ pé kí wọ́n gba sample lára màmá Mohbad, kí wọ́n dẹ̀ gba sample tọmọ. So at least ẹni tó bímọ, ẹni tó ìyẹn máa reveal pé ẹni tó pé ọmọ wọn, pé ọmọ alọ́ba náà ṣì ni. Ṣe rí gbogbo wọ́nranwọ̀nran tọmọ yẹn ń ṣe, kò nǹkan kan tó ṣáà máa bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká focus lójú ẹyọ kan. Gbogbo àlè, gbogbo ìjà tá à ń jà káàkiri, ẹ afẹ́ ilé, afẹ́ ilé, afẹ́ ilé, ó dàbí pé DNA yẹn gangan tá a pa tìyẹn gan ló yẹ ká mú níjà gan nísinsìnyí yìí. So mo rò pé nǹkan tó yẹ pé ká ṣe nìyẹn. Ṣé ìgbà tí tó bímọ, Mohbad wasn't in the country as I was told, so kò ó ṣe nǹkan tó wù pẹ̀lú placenta yẹn ni. Kò ń ṣe pé Mohbad sọ fún un pé kó má gbé placenta fún ẹnìkankan, fún bàbá òun. Ìgbà tó tí wọ́n Liam tẹ̀ sọ yẹn, orúkọ yẹn, ó dà pé Hebrew name ni, mi rò pé Christian kìíní ni, but the guy was back in the country.
Ok, wọ́n lórúkọ Christian ni.
Hebrew name ni Liam, though kò it wasn't kò sí anywhere tó ti appear in the Bible, but Hebrew name ni Liam yẹn. So ṣe rí.
Kò lè appear ní Kùránì náà.
Ṣe rí gbogbo ogún Mohbad yẹn, n tó wọ ọmọ yẹn lórí, n tó wọ lójú nìyẹn tó fẹ́ gbà.
Ẹ ṣeun.
Then ó níbi interview ẹ̀ kan tó ṣe pé ogún ọmọ o, pé kinní kan, ṣe rí ogún yẹn, a máa gbà, a máa fomi ṣàn lọ́wọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, a máa gbà fún ẹni tó ní kó ṣe kí ló lè nínú DNA pé kó lọ ṣe kinní yẹn.
In fact.
Ẹ lù Aláàjì, ìyẹn gangan ni ẹ jẹ́ ká emphasize pé DNA kinní yẹn gan ni pé kó lọ ṣe, ká bẹ̀rẹ̀ ìjà yẹn láti bẹ̀ yẹn.
In fact. In fact.
Ìyẹn láti máa bẹ̀rẹ̀.
Obìnrin míì gan-an ó lè fowó ara ẹ̀ ṣé pé ẹ dákun, ẹ má bà mí lórúkọ jẹ́, ẹ gbẹgbẹgbẹgbẹgbẹgbà, ah, èló DNA?
Ó mọ nǹkan tó wà nílẹ̀ ni, ó mọ nǹkan tó ti ṣe ni, ó mọ nǹkan tó ti ṣe, ó mọ̀ pé ibi táṣìírí òun ti máa tú nìyẹn. Ogun ṣé ẹ mọ̀ pé wọ́n sọ, mo gbọ́ níbi interview kan, wọ́n ní pé Mohbad pé kò ní account. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ó ní information kan lọ́wọ́ pé tó máa ń tó hold, tó fi máa ń halẹ̀ mọ́ Mohbad. Ìyẹn ò dẹ̀ fẹ́ scandal, kò fẹ́ kí career kó bàjẹ́, pé ìyẹn wọ́n níyẹn lù, wọ́n níyẹn ti lù rí, pé wọ́n wá record ẹ̀. Ṣé ẹ mọ̀ pé there was a musician tó ṣe pé nǹkan kan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, tí career ẹni yẹn tí kò gbèrí mọ́ dọ̀là, tó ṣe pé gbà tó ń release pọ́tò gbà pé wife beater. So ìyẹn n tó ń hold, ìyẹn wà lára àwọn part of the secret tó ń lò against the Mohbad. Even tó bá lọ ṣe ìyẹn ṣe di pé kíní fún un, tó ṣe pé ó bá lọ ṣe yamayama tó ń ṣe gan níta, kò jẹ́ kí ìyẹn lẹ́nu ọ̀rọ̀ Ó máa threaten ẹ̀ pé ó máa gbé sí social media, ó máa gbé kinní yẹn sí social media. So ẹ fi sílẹ̀ ibi DNA yẹn. Ẹ jọ̀ọ́ Alhaji, this is a very important topic tẹ́ mú wá láàárọ̀. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe. Ẹ kú iṣẹ́ sà.
Ẹ ṣeun, a máa retí Bluetooth, a máa wojú Bluetooth wa o. Ẹ ṣeun. Ayé ayé, ẹ tan Bluetooth yín lẹ o. Tololo sọ́ọ̀ ni ẹ sọ kò tí ì wọlé. So ọ̀rọ̀ ni màmá yẹn, ọ̀rọ̀ ni màmá yẹn sọ.
Ọ̀rọ̀ ni wọ́n sọ ara rẹ̀.
Ẹ yá fi.
A máa emphasize lórí orúkọ yẹn pé Liam, pé orúkọ yẹn.
Ẹ Liam, ẹ má gbàgbé, wọ́n ní orúkọ Christian ni, wọ́n ní kò ṣe orúkọ Muslim. Tó ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes, sir.
Daddy, àmàmà kú ọdún lè ní sà.
A kó àlàjọ ọdún, ẹ̀mí wá ṣe púpọ̀ ẹ̀.
Àmín o.
Àmín o daddy, àmín, ẹ ṣeun sà.
Ẹ sì kó ìmúra ìrìn àjò.
Yes sir, daddy, ẹ ṣeun sà.
Ayé bọ̀bọ̀. ọkọ ìmúra.
Mo kí yín daddy sà. Ẹ ṣeun sà.
Ìgbà tí a fẹ́ wúyè o, London láti máa wúyè o.
Láti máa wúyè ní England, bàbá olóyè tuntun.
England láti máa wúyè, a ò wúyè ní Kútọ́nù.
Ní Ghana, àdẹ̀wò ní Ghana.
Ok sir.
Rárá, oyè yẹn ti tóbi ju.
Ó ti tóbi jù.
Ẹ ṣeun sà.
So ó ti tóbi ju o.
Ẹ ṣeun sà.
Ẹ sì sà, ìbéèrè kan lèmi fẹ́ béèrè sà.
Yes sir.
Liam kí ni? Ènìyàn ò sá lè jẹ́ iye orúkọ kan. For example, you are Kadri Hamzat.
Bẹ́ẹ̀ni.
At least Liam kí òun? Liam this, Liam that before Aloba.
Ok.
Mi ò dẹ̀ agree pẹ̀lú wípé kí wọ́n lọ gba ẹ̀jẹ̀ ìyá Mohbad fún
Fún Liam.
Kí ni wọ́n tún Bẹ́ẹ̀ ni, fún DNA, no.
Fún DNA.
Mi ò gbàgbọ́ bí ọ̀rọ̀ ti ṣe ń lọ yìí pé kan lọ gba ẹ̀jẹ̀ ìyá Mohbad.
Tó bá fẹ́ lò kan ló ti bàbá.
Kan ló ti bàbá. Wọ́n ló ti bàbá nìyẹn. Then mi ò mọ ohun tí wọ́n lè ṣe sí bẹ́ẹ̀ tí ìyá Mohbad pẹ̀lú gbogbo oríṣiríṣi tí a ti gbọ́ ọ̀nà bẹ́ẹ̀ ní ti Liam, Liam kí ni orúkọ wo ló tún tẹ̀lé orúkọ Liam?
Pé before Alọ́ba.
Tẹ̀ bá mọ̀ kó má kàn jẹ́ Liam Alọ́ba, Alọ́ba ṣe bí orúkọ bàbá bàbá ẹ̀ ni. So then at least ó tà láti jórúkọ míì, then ìyẹn máa tún tan ìmọ́lẹ̀. So nígbà tí wọ́n sọ wípé it is Hebrew name, it is not appear in the Bible, it is not appear in the Quran. So then ẹ jẹ́ kí a wo orúkọ míì tó tún jẹ́ ká dẹ̀ mọ́ ká lè fi ẹ kú iṣẹ́ sà.
Ẹ ṣeun daddy, ẹ ṣeun sà. Ayé gbẹ̀gbẹ̀ ṣe mọ̀ pé èyí náà ni àáfàá sọ̀rọ̀ òjò kù. Èní lẹ sọ pé ìbéèrè mi gan tó ń bọ̀ tó tún máa jáde.
Bẹ́ẹ̀ni.
Ara rẹ̀ ìjìlá tó béèrè.
Ṣe mọ̀ ọ̀rọ̀ tí
Ara rẹ̀ ìbéèrè mi tẹ̀lé máa wáyé ló tún ti wáyé.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí tí wọ́n go against ọ̀rọ̀ tí wọ́n mú wa àkọ́kọ́ kọ́kọ́ sọ.
Ẹyọ kan náà wọ́n ti ẹ̀yọ kúrò mbẹ̀.
Ẹyọ ẹ̀kan náà nípa
Ìgbà tí mọ́mì yẹn sọ̀rọ̀, àwọn ní wọ́n lè gba sample lọ́wọ́ lára ìyá Mohbad tàbí bàbá Mohbad làwọn wá nínú pé tìyá Mohbad yẹn pẹ̀lú bí game yẹn ṣe ń lọ yẹn, àfikún tí èyí ti ìyá Mohbad yẹn kúrò.
Torí ẹsẹ̀ tí ìyá Mohbad náà ti gbé tẹ́lẹ̀.
Tí bàbá ń sọ gangan nìyẹn.
Nígbà tí Mohbad ti tó ìgbà tí Mohbad jáde láyé.
Èyí tí bàbá ń sọ gangan nìyẹn pé
Ìyá ti gbàbọ̀dé already.
Tí bàbá ń sọ gangan nìyẹn.
Ìyá ti gbàbọ̀dé already.
Ẹ̀yin olólùfẹ́ wa tẹ wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, Amẹ́ríkà kan, UK kan ní call wọn wọlé. Nínú ọ̀rọ̀ tí àwọn nǹkan tí Google dẹ̀ fi hàn wá ń bí, ǹjẹ́ mọ̀ pé lẹ́ni ọdún Kérésìmesì yìí, draw ni wọ́n jọ ń gbá lọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì báyìí. Àti US àti UK, the same number ni wọ́n wà lórí íńtánẹ́ẹ̀tì, àwọn méjèèjì ni wọ́n wà lókè. Ìgbà tí call kan dẹ̀ wá ń sìn, ìkan náà wá láti US, ìkan náà wá láti US, ìkan wá láti UK. So wọ́n sì ń ta omi. Àwọn country tí ó wà ń bẹ̀ láti ẹjọ́, Italy sì ń lé wọn, wọn fi wọ́n lọ́rùn lẹ̀, ṣùgbọ́n kò tí ì mú. So ọ̀rọ̀ tẹ́ ń sọ nìyẹn pé ọ̀rọ̀ kan ti jáde pé ẹ ṣèwádìí orúkọ Liam. Ọmọ ò tí ì dàgbà nìyẹn, tó ń bá wá dàgbà tán.
Ọ̀rọ̀ tí
Àgàgà kọ́ mọ́ wá di ẹni tí ọmọ lọ social media.
Liam kìíní irú èmi ní ìsìn Pé wọ́n sọ pé Emmanuel Abímbọ́lá Ọlágbájú.
Ìbéèrè. Ọlágbájú.
Ní bàbá ń sọ pé àwọn ò fẹ́ Liam Alọ́ba.
Liam Alọ́ba.
Pé straight to Alọ́ba yẹn.
Àwọn ò fẹ́ pé orúkọ mi ò ló tún jẹ́. Ọ̀rọ̀ gidi náà dẹ̀ béèrè. Ẹ jẹ́ orúkọ ó yẹ kí mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé Alhaji, ẹ jẹ́ orúkọ ẹ̀ṣẹ̀ tí wọ́n ń béèrè yìí táwọn ẹ̀ ti ń béèrè ìyẹn lọ́rọ̀ Yorùbá tí mo lọ sọ pé ó bọ̀ bọ̀ àwọn làǹdẹ̀ẹ̀dẹ̀ àti ìmọ̀ mi tó tún máa béèrè.
Bẹ́ẹ̀ ni o. Lẹ́nu.
Ọmọ yóò ti pọ̀dún kan o.
Ṣé ẹ̀ ń pè lára ìmí ìtẹ́ láti ìmọ̀?
Kò tí pọ̀dún kan o.
Lára ìmí ìtẹ́ ní àti ìmọ̀ òun ni tí bàbá tó béèrè yẹn pé Liam kìíní, pé òkè tá a bá ti gẹ́tì pé Liam orúkọ Christian ni, bó ti wọ́n ní kò appear nínú Bible, Kò dẹ̀ sínú Kùránì náà, but wọ́n lórúkọ Christian.
Nínú Bible. Orúkọ Christian.
Ok, bàbá ní Liam kìíní. Bá a ṣe ń sọ̀rọ̀ ilé lómìnira tó ti máa ro nǹkan míì pé ah God, káwá pé ariwo Wùmí ni àwọn èèyàn ń pa ni kò bá dáa.
Bẹ́ẹ̀ ni, ọmọ ò tí pọ̀ṣù kan o.
Kò sí bá a ṣe fẹ́ perí ajá tí wọ́n ní perí kòkò tí wọ́n fi sè é. Ọmọ náà wá ń drag ọmọ tó wájú ọmọ tuntun, because ọmọ tuntun lèmi sì lè pè é.
Nǹkan tí ọkọ̀ pọ̀ Devin drag ọmọ ni pé inú àwọn èèyàn ò bá dùn pé Mohbad ló lọ́mọ.
Ìyẹn ló pè everybody jù.
Kì í ṣe tọ̀rọ̀ bóyá owó tó fi sílẹ̀ àbí tó fi sílẹ̀.
Even kò ń ṣètò
Inú àwọn èèyàn ò bá dùn pé ah Mohbad ló lọ́mọ.
Even kò ń ṣètò pé Kò ń ṣètò pé ẹnìkan páwọn èèyàn hate Wùmí. In fact, tí Wùmí bá ṣe DNA tó bá lọ wà positive pé Mohbad ló ní, àwọn èèyàn á jubilate. Wùmí kò mọ̀ pé àwọn ayé tó ń béèrè lọ́wọ́ òun, kò mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ òun.
Òun ò fẹ́ mọ̀ bí wọ́n nífẹ̀ẹ́ òun o, nítorí pé ó fẹ́ fi ọmọ yẹn, ó fẹ́ fi claim àwọn ogun Mohbad ni.
Ṣé ẹ̀dẹ̀mí kákẹ́ Mohbad ló dẹ̀ ní?
Òun ni ò ṣe ṣe DNA test látijọ́ yìí. Òun ni ò ṣe ṣe DNA test. Ká ní pé kò sí nǹkan kan ní kàwé ẹ̀ ni, àbí kò sí nǹkan kan bíi property àbówó ni, olóòtú yóò ti lọ gbọ́mọ lẹ́ pé kó wí pé kó wọnú ayé.
Tàbí
property tó ti wà nílẹ̀, ó fẹ́ fọmọ yẹn claim property. Ó dẹ́ kó tó bá lọ ṣe DNA test, kò ní ever favour òun.
Ah.
Kò ní ever favour òun. So ọmọ yẹn ló fi ń clinch pé ó ló lọ ọmọ pé Mohbad ló lọ ọmọ. Ok, fine. Àwọn ẹbí ti dìde dìde dìde, wọ́n ti pariwo, àwọn èèyàn gan ti dìde pariwo pé Sure pé Mohbad ló lọ ọmọ.
Pé jẹ́ ká sure.
Ọ̀nà ọ̀dàlẹ̀ ìgbà sure ká ṣe DNA test. A dẹ̀ fa fún ọ̀rọ̀ DNA test láti October títí
Ah ah, láti October ni.
Ìyẹn dẹ́ mi pé kò fẹ́ ṣe DNA test.
Òkùnkùn ní September.
September.
Ìgbà tó ń di September yẹn lè wọ October làwọn ẹ̀rọ òkè.
Bẹ́ẹ̀ni.
Ibi tọ́rọ̀ yìí ń lọ yìí, nǹkan kan bẹ tó tún lè tàn mọ́lẹ̀, òun náà ní DNA. Ọjọ́ kan ló tiẹ̀ ti kọ́kọ́ sọ̀rọ̀ pé dandan dandan ó máa ṣe DNA o. Àfi bá a tún ṣe gbọ́ àsìkò kan láti ẹ̀gbọ́n pé wọ́n ti ṣe, tẹ́ bá rántí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní wọ́n ti ṣe o, wọ́n dẹ̀ sọ pé Mohbad ló lọ́mọ làwọn ni, ah, ṣé bọ́ ṣe ń Ṣé bọ́ ṣe ń sọ náà nìyẹn pé àwọn èèyàn Mohbad ọkọ ẹni lóòótọ́, àwọn bàbá ẹ̀ ló dẹ̀ bí, ṣùgbọ́n Mohbad ti di ọmọ gbogbo àgbáyé.
Ṣé wọ́n ṣe ń sọ náà ni? Bẹ́ẹ̀ni.
Ó ti kúrò lọ́mọ tí ìyàwó ní ó kàn wá lọ bẹ́ẹ̀.
Olótùn jẹ́ mọ́ pé ọmọ yìí bó ṣe wáyé táwa lọ declare jáde pẹ̀lú DNA test result pé lóòótọ́ ọmọ Mohbad ni, àwọn ìlú gan willing láti tọ́jú ọmọ yẹn.
Kódà ẹlòmíì lè nìkan bò ń gbé.
Ọ̀pọ̀lọpọ̀ willing láti tọ́jú ọmọ yẹn.
Ẹlòmíì
Wọ́n àti ìyàwó wa jẹ́wọ́ tiẹ̀ tí ò sọ tiẹ̀.
Nkálukú máa rò pé ọmọ tán fẹ́ ràn lọ́wọ́, àwọn ò fẹ́ lọ́ mọ́ náwó lọ́mọ lọ́mọ lórí.
Wọ́n lè lọ dáwó sínú apẹ̀.
Ẹlò ẹ̀ka àsánmà.
Ah, my prince, my king and my prince.
Ẹ ṣeun.
Mọ́mí wa.
Ayé ayé my Ẹ káàsán.
Àyè máa ti Bàbá olóyè tuntun.
Yes ma.
Ẹ káàsán.
Yes ma.
Bàbá olóyè tuntun, mo sọ fún yín pé ìgẹ̀ ẹbí báyìí láti máa ṣe oyè yẹn o. A ṣe ń Ghana o.
Bẹ́ẹ̀ni ma.
Màmá náà ti ní England lẹ́ ti ṣe.
England láti máa ṣe, à ń ṣe ń Ghana o. A kú ọdún o, ẹ̀mí wa ṣọ̀pẹ̀ láyé o.
Àmín mà.
Ọdún tó wà wájú wa yìí náà, láyọ̀ àtàlàáfíà la máa fi wọ̀ ọ́.
Àmín o.
Àní sọdún. Aláàjì, ẹ̀yin náà tẹ̀lé ń lọ sí Umrah, Ọlọ́run àbá àbáyín lọ, àbáyín báyìí bọ̀ láyọ̀ àtàlàáfíà.
Àmín mà.
Ẹ̀ má dá ìgbàgbé kẹ́ bá wa mú òkò irin ní kẹ́ bá wa mú dání láti Ghana o.
Láti ilẹ̀ mẹ́sù.
Bẹ́ẹ̀ ni, kẹ́ bá jù sí gbogbo àwọn tí ò fẹ́ ká rí àṣeyọrí lórí ọ̀rọ̀ Mohbad.
Àwọn ọmọ èṣù náà ti ẹ̀ sọdún lánàá.
Ẹ ṣe please kọ́ because a ti kúrò nílé lọ ṣe Christmas lọ́dọ̀ àwọn ọmọ wa. So kò jẹ́ kí n lè dá sí program, so mo ṣẹ̀ṣẹ̀ lọ jí fóònù lòún sí ni. Ẹ ṣe gan, God bless you.
Ẹ ṣe mà.
Ọlọ́run bá mi.
Amen.
Ṣe rí ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo ti sọ from the beginning. Mo ní ẹ tẹ bá dẹ̀ lọ gbọ́ message mi tí mo ti sọ sílẹ̀, mo ní tí Wùmí bá lọ ṣe DNA fún ọmọ yẹn. Mo lé èmi gan tí mo wà lára àwọn tó ń bu pé I will pray for her because abiyamọ ni mí.
Ṣe rí.
That's the only ṣẹ́rí test yẹn lásán, ó lè yọ kúrò nínú àjàgà tó wà ń bẹ̀ yìí. Test yẹn lásán, ó lè tán náà mọ́lẹ̀ sí gbogbo nǹkan tá à ń wá yìí. Bọ̀ kó wá sọ pé dandan òun ò ní ṣe, kí ìyá náà lóun ò ní ṣe, kò sí, kò sọ̀rọ̀ ńbẹ̀. That's the only solution now láti ti fi wẹ́rẹ́ ẹ̀ mọ́ gbogbo ẹnu oríṣiríṣi tó ń yọ sí lára. Èmi gan ti bu ẹ, mi lè jí kí n gbàdúrà fún Wùmí tó yẹ yín bọ̀, mò ń gbàdúrà fún Wùmí. So tó bá lọ ṣe, tí yẹn bá ti kúrò lọ́nà, àmọ́ pé yẹn ti kúrò lọ́nà, àwa fèsì ẹni tó pa ìyẹn bàbá ọmọ ẹ̀ Tó yẹ yín, then wọ́n kọ́ bá lọ mú tẹ̀sí lára bàbá ìmọ́lẹ̀ yẹn, ẹ tù yẹn dànù, ẹ tù yẹn dànù.
Mohbad.
Because màmá yẹn tó kù ṣáká ni. Èmi ò dẹ̀ sọ pé ẹ̀jẹ̀ tó wà lára ẹ̀gbọ́n lè bá tọmọ mu. So bàbá ló yẹ kó ti mú kíní sample lára ẹ̀ àbí ara Mohbad gangan. Tó bá dẹ̀ rí lára Mohbad, wọ́n lè mú lára bàbá tó bí ọmọ yẹn gangan. Ìyẹn tó bá jẹ́ pé bàbá yẹn gan ló ní ìmọ́lẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tá a ti ń gbọ́ tí Wùmí ti sọ pé kí bá kí ó dìgbà tí wọ́n bá ṣe test fún ìmọ́lẹ̀ kóhun tó lè ṣe tọmọ òun. Kí la mọ̀ tí ìyá ti sọ fún nǹkan tó fi dákẹ́ máa ṣe àtẹnujẹ nìyẹn.
Ẹyẹ òdèdè bá lórí ọ̀rọ̀ ẹlẹ́yẹ, ó ti gbọ́ nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, ó ti gbọ́ nǹkan kan ló fi sọ pé dandan tí bàbá yẹn tí ò bá ṣe test fún ìmọ́lẹ̀ tó ti kú tó wà ní mọ́ṣúárì fún òun ní ṣe test ọmọ òun. That means pé ó ti gbọ́ nǹkan kan, màmá yẹn ti tutù kútu ni. So wọ́n dẹ̀ sọ pé obìnrin ló ní ló mọ ẹni tó bímọ fún. Mo dẹ̀ máa ń sọ, obìnrin ni mí o, ẹ má get me wrong o. Èmi tí mo jóbìnrin, mo máa ń sọ pé gbogbo àwọn tó gbé ọmọ dání Nàìjíríà yẹn, even gan you including UK, tó jẹ́ first born wọn, kì í ṣọkọ wọn náà bí fún, kì í ṣọkọ wọn. Kí gbogbo àwọn kan kọ́ bẹ̀rẹ̀ sí máa lọ ṣe test àwọn ọmọ wọn, torí oríṣiríṣi gan ló ń ṣẹlẹ̀. Honestly, níbo la ti rí àwọn ọmọ ọ̀sìn tó wọn dàbí àwọn ayé àtijọ́ tá à ń forí tì í pé torí ọmọ, torí ọmọ?
Àwọn obìnrin ayé òde òní ò dàbí tàtijọ́.
Wọn ò dàbí tàtijọ́. Ẹ̀yin mo rú, èmi tí mo sọ̀rọ̀ yìí, mo mọ orú ìyá tí mo jẹ nílé ọkọ mi bọ̀, mi lè torí ẹ̀ dìde kí sọ pé mò ń lọ. Torí àwọn ọmọ mi mo ṣe dúró.
Ìgbádùn yẹn lọ́wọ́ adélẹ̀ lénìí.
Torí àwọn ọmọ mi mo ṣe dúró. Honestly, ẹ wo tí man ti yíbò yẹn náà tó máa ń ṣe fíìmù, ẹ wo nǹkan tíyàwó ẹ̀ ṣe fún. Kí ló ń ṣe àwọn obìnrin gan? We need to sit up now. Kó dáká máa gbà lọ́wọ́ Mary. Anybody tó bá dẹ̀ ti gbogbo ológun kò lè jẹ́ last. So ẹ jẹ́ ká ronú pìwàdà àwọn obìnrin. Àwa bíi amọ́nàdé láti tọ́ àwọn ọmọ wa. Wọ́n ní kọ́ ọmọ rẹ kó lè fún ẹ nísinmi.
Kó lè fún ẹ nísinmi.
Ẹ jẹ́ ká tọ́ àwọn ọmọ wa lọ́nà tó dáa, àtọ́nà tó ọ̀nà tó tọ́. Ẹ bá dẹ̀ rí ní UK yìí, àwọn single parents gan pọ̀ ní UK tó yẹ pé wọn ò ṣe single parents, ọkọ wọn wà nílé bọ̀kán lè gbowó. Kò dáa, repercussion ni ò dáa rárá. Tó ẹ lè fi pé ẹ̀ ń gbowó ìjọba, but ègún ni fáwọn ọmọ yín. Mi ní tẹ́ bá wẹ̀ entitled sówó ẹgbàá bọ̀, kí ṣe pọ́kọ́ oyún wọn wà Nàìjíríà kẹ́ máa claim single parent tó lówó tẹ́ máa gbà ń bí àbí ilé tó máa fún yín. Stop doing that, it's not very good. So ẹ máa bẹ́ tó bọ̀. God bless you, my dear.
Ṣé mọ́ mi o?
Ó dàbọ̀.
Ọ̀rọ̀ tí mo jẹ́ tó gbọ́ ìkódà àwọn ìyàwó jọ̀hún, àwọn ìyá wa ń jọ̀hún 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 jọ̀hún, wọ́n mọ̀ ìyá yìí o. Wọ́n mọ̀ ní àforítì o.
Wọ́n yáyì nínú ìwà.
Nínú ìwà. Téèyàn bá rí kéèyàn wù táwọn obìnrin sìn, àwọn obìnrin náà ní ọkùnrin sìn náà ò dáa. Ọkùnrin náà lóbìnrin ọlọ́kọ̀ àfọlẹ́rí àwọn awọ àbáyé. Etí màmá kan sọ, màmá tá à ń sọ yìí, ó lóun nífẹ̀ẹ́ Wùmí gan. Màmá yẹn ní àwọn inú àwọn òkè ń dùn báwọn yẹn ṣe ń drag Wùmí, bá ṣe ń sọ̀rọ̀ Wùmí láì dáa. Mo ní màmá, ìtàn bí Wùmí wọ́n drag ẹ̀. Wọ́n ní kí Wùmí sọ kí ló fa ìjà láàrin òun àti Mohbad, kí ló ṣẹlẹ̀ sí Mohbad tó fi kú. Ó tàn, kò sẹ́ni tó ní Wùmí ló pa.
Torí àwọn yẹn sọ wípé ká ní pé ìgbà tí Mohbad kú sínú ilé, Wùmí wà lọ́dọ̀ ìyá mi, Wùmí ò sì ilé tó wá dé bá ìyẹn yàtọ̀.
Kò bá tiẹ̀ clear.
Ó wà nù ilé.
Kódà olóhùn dáná oúnjẹ lọ́wọ́.
Meanwhile, Spending tó tẹ́ ẹ pé ọ̀rọ̀ nurse kò ṣe nurse, ó send nọ́mbà ni, ṣùgbọ́n Wùmí ẹ̀ kò ẹ́ bá sọ ní kóòtù pé Spending send nọ́mbà ni, kò sọ ní sọ bẹ́ẹ̀. Meanwhile, ẹ tó send nọ́mbà gan kò mọ̀ pé bí wọ́n pe nọ́ọ̀sì yẹn o.
Àbí wọn Ó lóun ò ṣe follow up.
àbí wọ́n pé. Because ó wí pé kí ló fẹ́ máa ṣe follow up fún? Moreover too, òun ìjà ṣojú ẹ̀. So kí ló fẹ́ ṣe follow up jà fún nínú ilé ọkọ àtìyàwó?
Àbí kò lè máa ṣe follow up.
Kò lè máa ṣe follow nínú.
Ẹni di nọ́ọ̀sì àbí? Ó lóun ẹ̀ bẹ́ẹ̀ pé nọ́ọ̀sì tiẹ̀ ńkọ́. Ó ní wọ́n kọ́kọ́ bákan bákan pé ń ọ̀rọ̀ ìwé kọ̀ ráyè kìnìkan kìnìkan. Ok, ó ní ẹgbà nọ́mbà fi ìṣara rí ẹ pé. Ó nígbà dẹ̀ pé òun ò mọ̀gbà náà, ìgbà tó wá òun ò mọ̀gbà náà, ní tó ṣẹlẹ̀ òun ò mọ̀gbà náà, yàtọ̀ sí pé òun kàn gba kọ́ òun pé Mohbad kú.
Ṣé mọ̀ Mohbad ṣe tó dàgbà lóòótọ́, ṣùgbọ́n orúkọ tó nínú ayé kò jẹ́ kí àwọn èèyàn lè gbàgbé pé kán wá mẹ́nu kú nbí òkú ẹ̀. Ṣé ẹ̀ pé yóò ṣòro díẹ̀?
Ṣẹ̀mẹ́ pé mọ́mọ́ náà ló sọ̀rọ̀ pé tó bá lè ṣe DNA test yẹn nìkan, ó tún lè relieve ẹ̀ gan díẹ̀.
Òun fúnra ẹ̀ gan máa lálàáfíà.
Ṣùgbọ́n àìṣe DNA test yẹn, ó ní kọ́lọ́fín kan nú.
Òun fúnra ẹ̀ gan máa lálàáfíà.
A sọ pé Mohbad kọ́ ló bímọ fún o, a sọ pé
Àwọn ò tí sọ bẹ́ẹ̀. Kódà sọ pé òun ló pa.
Àìfẹ́ ṣe DNA yẹn, ó ní kọ́lọ́fín kan nú láti oṣù bíi mélòó.
Torí wọ́n á bi onítọ̀hún léèrè, Wọ́n á bi pé kí ló ń sá fún lára DNA.
Bẹ́ẹ̀ ni.
Kò sí, wọ́n á fẹ́ bi onítọ̀hún léèrè pé kí ni nǹkan tó ń sá fún gan lára DNA tó fi wá di pé ọ̀rọ̀ DNA wá le tó báyìí. Ọ̀tọ̀ nígbà tó ní kí bàbá Mohbad kókó lọ ṣe DNA tiẹ̀ náà, tí ò bá ṣe DNA ò ní ṣe. Ọ̀tọ̀ nígbà tó ní Amẹ́ríkà ló ti fẹ́ lọ ṣe. Ọ̀rọ̀ wa dàgbà gbígbà tí èèyàn mú yẹn ṣeré. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ Wùmí, àwa ò sọ pé òun ló pa á, ṣùgbọ́n ó láwọn nǹkan kan láti clear. Pàápàá jùlọ, ọjọ́ iwájú òde kì í pẹ́ dé. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọ Liam yẹn, ó ti ń súnmọ́ ọdún kan báyìí. Ó ti ìjọ tí Mohbad kú, oṣù 5 ló wà, ó ti póṣù 6, ó ti póṣù 7, ó ti póṣù 8, ìkẹsàn ló tún lọ ń sìn. Tọmọ yẹn bá dàgbà tán, ọmọ sábà lo social media. Tọmọ bá ti àá di ẹni tó náà ń sọ̀rọ̀ social media, àwọn comment ó máa lọ pé ìwọ tẹ pé àríyànjiyàn sì wà lórí orúkọ rẹ.
Tàbí kò sì ẹjọ́ ọmọ tí bí ó fẹ́ lọ stand ní post bóyá local government, wọ́n á máa yọ fáìlì jáde fọ́mọ.
Ẹ bá wa bẹ̀ Wùmí pé kó jọ o, kó má ṣe gbogbo àwọn nǹkan yẹn nítorí tara ẹ̀, ṣùgbọ́n kó ṣe nítorí tọmọ.
Ṣùgbọ́n olóṣèré, topic ta discuss láàárọ̀ yìí, èyí tí mo fi like ẹ̀ jù ni wípé pàápàá jùlọ àwọn màmá wa tí wọ́n ń gbọ́ wa, gbọ́dọ̀ yẹn pé àwọn ọ̀dọ́ náà ń gbọ́ wa. Èèyàn máa ń fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́gbọ́n ni. Irú ọ̀rọ̀ Wùmí yìí pẹ̀lú situation tó ṣẹlẹ̀ àti gbogbo tí òun àti Mohbad bá ṣe jọ pa, wọ́n ṣe jọ lù ú, àwọn ìyá wa tó ń gbọ́ wa, àwọn náà máa fi kọ́gbọ́n pé kí wọ́n tó fi ọmọ lé ọkọ àbí kán tó fọkọ lé ọmọ, kán máa mọ̀rìn àjò àwọn ọmọ yẹn.
Èèyàn máa fi ń kọ́gbọ́n. Ẹ̀kọ́ tó wà nínú ẹ̀ka fà jáde.
Kán dẹ̀ máa mọ́rú létí wọ́n ti jáde. Torí tí wàá wo gbogbo ìwà Wùmí, ó hàn gàdàgbàgbà pé ìlérí kọ́ ló ti jáde. Ìlérí kọ́ ló ti jáde, torí ọmọ tó bá jáde ìlérí kò ní nígboyà láti máa bú bàbá ọkọ àti láti máa threaten bàbá ọkọ, láti máa ṣépè fún bàbá ọkọ.
Ó máa lè díẹ̀ o.
Ó máa lè díẹ̀. Mo yẹ sọ pé ọ̀rọ̀ tá a treat yìí, ó yẹ kó jẹ́ nǹkan tí a máa fi kọ́gbọ́n.
Ká má wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn lásán, kó kálukú kẹ́kọ̀ọ́ tó wà nínú ẹ̀.
Pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ lọ sí, àwọn ọ̀dọ́ tó ti bẹ̀rẹ̀ ìrìn àjò.
Kó bí mójútó ọmọ.
Kí ó bí mójútó ọmọ, kẹ́dẹ̀ mọ irú ilé tọ́mọ ti fẹ́ jáde. Òun ló ṣe pàtàkì jù. Tí Wùmí bá jáde láti lérè gidi, ó lè ṣe pé kí Mohbad mọ̀ kú ní ìsìn.
Ẹ̀dẹ̀ wo ìjọ tọ́ba mọ̀mọ́ tẹ́nìkan bá mẹ́rin kan lọ lẹ́kùn fẹ́ fẹ́ wọ́n abilé pé ọmọ ta ni, ta ni bá bẹ̀ lé. Wọ́n fẹ́ wo background irú bí ló ti wá.
Tó ti wá ní, kì í ṣe pé bí owó tí bàbá ẹ̀ ní àbò tí yẹ ẹ̀ ní ni.
Ọ̀rọ̀ gidi lẹ sọ tó. Ẹ jẹ́ àgbàpá àbí ká máa fi dágbére lórí ètò for now. Ẹ̀yin ẹ̀yẹ wa, láàrin 30 minutes á padà wá. Ilé ẹjọ́ coroner tí wọ́n ní kò jókòó, ibẹ̀ là ń lọ o. Ìgbà wo náà máa sit? Ibo náà ti ń bọ̀? Kí ló ṣẹlẹ̀ sẹ́yìn lórí ilé ẹjọ́ coroner? Òun là ń gbé bọ̀ wá báyìí lábala kejì. Ẹ jẹ́ adágbére for now ká lè bá láǹfààní àti padà wá lẹ́yìn 30 ìṣẹ́jú. Láàrin 30 minutes sí one hour, a máa padà dé lákọ̀tún. Kẹ́ ẹ má gbàgbé. Ṣùgbọ́n before then, a máa fún yín ní àwọn orin tó dùn lọ́lọ́kan òjọ̀kan tó ayé gbẹ̀gbẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun o, ẹ ṣeun pátápátá. Kí n pé lẹ́ẹ̀kan sí àkó ọdún Kérésìmesì. Ẹ bẹ́ẹ̀ bá ṣe ń jata tẹ́ ń jẹran adìyẹ, ẹ máa gbọ́ orin ọlọ́kan òjọ̀kan tí ó máa lọ bí olóòtú ṣe sọ. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Lágbàáyé. Kó tó ìgbà tájọ máa pàdé, ire o.
Ẹ ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. À ń dágbére ń sìn láàrin 30 minutes sí one hour, a máa padà wá sórí ètò fún abala kejì. Ẹ ṣé gan ni tí ẹ ń gbọ́ wa o. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QHTV, Accra and beyond.